In recognition.
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wa ń bí bí òkú kan ní onítọ̀hún di méjì lọ́dọ̀ ìyá òun.
Mo mọ̀ wípé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa rẹ̀, àrùn tó sojú ìlú ọ̀farasin ni. Àwo tá a bá sínú ẹnìkan ní jáwo. Ìyẹn túmọ̀ sí pé kárí ayé ni aṣọ oníṣúgà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ̀rọ̀ nípa rẹ̀. Bí wọn bá sọ̀rọ̀ nípa rẹ̀, kò ìkún tó, kò ìpé tó. Lóòótọ́, kò sí lájọ àjọ òkun, irú ẹni bẹ́ẹ̀ ń tanra rẹ̀ ni. Láìsí mi, ọ̀rẹ́ mi ọjẹ́, láìsí mi, ọ̀rẹ́ mi ò lè mú. Bí n sí lájọ àjọ òkun, òun tó ń bẹ láyé ni. Wọ́n ti ń sáyé kó tó dáyé, bọ́ bá kú láyé, wọ́n padà máa sáyé lọ ni. À ń yọ̀ síra wa lọ́rùn náà ni. Pàpà síbẹ̀síbẹ̀ náà, mo jẹ́rìí ẹ̀yin olólùfẹ́ mi, bẹ́ẹ̀ sì máa wo pé ìwà ìhà wo l'Awíkonko kọ sọ́rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló send ẹ̀ sí mi. Ẹ dédé send ẹ̀ sí mi, ẹ fẹ́ gbọ́ ìhà tí mo kọ sí ni, àti pàápàá ṣé mo ti rí i. Lẹ́nìkan, oríṣiríṣi àwọn èèyàn ló pè mí, mi ìfẹ́ dárúkọ ń gbé à ṣé mo rí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Mo ní mo ti ní kí n má jẹ́ káwọn gbàsìkò mi sòfà tí mo ti rí òun, ó ti tẹ́ àwọn lọ́rùn. Kí náà ni tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀? Ọ̀hún Aláàfin àti Olúbàdàn, òun náà ni wọ́n pàdé ara wọn lóde lónìí gangan náà ni o, nílẹ̀ Ìbàdàn, níbi prógrámù kan tí wọ́n pè ní interfaith. Ilé ìtàn máa ń sọ wípé interfaith, ó túmọ̀ sí wípé ìdọ́rẹ́pọ̀, ìṣepapọ̀ gbogbo ẹlẹ́sìn pátápátá. Gómìnà Ṣèyí Mákindé mbẹ́mbẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba nípínlẹ̀ Ọ̀yọ́ ńlọ wà níkàlẹ̀. Ọba Ghandi, Olúbàdàn àtàláàfin Ọ̀yọ́, wọn gbẹ́ga wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àwọn olóṣèlú, àwọn gómìnà, àwọn wà lódì kejì àga. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́tí ọ̀gbọ́yìn kínú kì í bàjẹ́, ẹkún ní satọ́kùn funkan. Ó máa ń láwọn nǹkan kan tí satọ́kùn fúnra wọn tàbí tó síwájú nǹkan kan. Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ dúkòó, Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ ìjà. Kò sẹ́ni tí ń bá wọn jà, Ọ̀yọ́ náà ní ń bára wọn jà. Ìdí ni wípé àgbàlagbà tí ọ̀kẹ́ ń sọ̀rọ̀ àákó tó láti kẹtàn sáré. Ṣé gbàgbé, mo sọ́nú ètò mi lánàá ńgbà tí mo ṣe live, mo ní àwọn àgbà tí ń bẹ lọ́yọ̀ọ́, wọ́n kọ̀, wọn ò dá sí i. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko ti dákẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí bíi tí mò ń gbé e lọ kọ́ má dàbí àsọkù ìtàn tí mẹ́gún dìjọ rẹ́lẹ̀. Ṣe mọ̀ pé ibi tó yẹ kéégún ó ti jó gbowó, bọ́ bá rántí ìtàn, yóò sọ pé kí wọ́n máa jarẹ́ lọ ni. Mo wá wo wípé ìtàn ti ń dí àwọn gbèdéke ibì kan tí mo wò pé ó yẹ káwọn tọ́jà àgbàlagbà ńlẹ̀ káàrọ̀ òjíire kí wọ́n lè pe ọ̀tún pe òsì, kí wọ́n sọ̀rọ̀ ń tùbínú bí, kí wọ́n yanjú ẹ̀, kí wọ́n pàrọwà fún ọ̀tún àtòsì, kí kálukú ọmọ balẹ̀ ayé ẹ̀ lọ, àti pàápàá kílẹ̀ káàrọ̀ òjíire kó lè wà ní ṣọ̀kan àtìrẹ́pọ̀. But unfortunately, àwọn àgbà tá à ń fọkàn sí, wọn ò gbé gbèsè kankan. Later ni mo wá padà discover pé bàbá wa ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, bàbá mi ni, bàbá gbogbo wa ni. Bàbá náà nípa àsìpínú nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, àbọ̀ abalẹ̀ lẹ́yìn eléyìí tó gbé mi wá gangan lónìí, òun náà ni ìpàdé Aláàfin àti bàbá wo Olúbàdàn, sẹ́nẹ́tọ̀, gómìnà, bàbá wa Adéwọ̀lú Rashidi Ládọjà. Kọ́lọ̀ ó jẹ́ pé pẹ́ lórí àpèrè. Lóòótọ́, kò sẹ́ni tó nínú dídùn sí wípé káwọn ọba aládé ọmọ ta kàngbọ́n síra wọn. Kò síjà, kò síta, kò sí kàngbọ́n kó tó di pálàfin Ọ̀wọ́ Adédé. Asínlódé lòórùn bá dé, Aláàfin Ọ̀wọ́ Adé lọ́wọ́lú wá ní gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ń dàrú gbùdùgbùdù láti inú oṣù kẹrin tí wọ́n ti ṣe ìwúyè fún Aláàfin ńlá àti sinmi ọ̀rọ̀ títí dòní. Tẹ́ bá wá wò ó, tó bá pọ̀ṣù kẹrin, tó bá pọ́jọ́ karùn-ún oṣù kẹrin ọdún tá a wà yìí ni yóò pé ọdún kan tó bá Ọ̀wọ́ Adé ti dé. Controversy lọ́tún, controversy lósì. Aláàfin yìí dọ̀bálẹ̀, Aláàfin kì í dìde kíyàn, ó ti dìde kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Aláàfin lọ bá emir Ìlọrin, yìí ṣe pé ó dìde kí emir lásán, emir ò dìde lórí ìjókòó rẹ̀, Aláàfin ló tún tẹ̀ kí emir. Aláàfin yìí dìde kíyàn, ó dìde kí Madam Rẹ̀mí Tinubu. Aláàfin yìí dì mọ́ èèyàn, ó dì mọ́ Aláké lójú wa. Aláàfin bọ̀ èèyàn lọ́wọ́, Aláàfin ti bọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́. Wọ́n wí ńgbà kan, Ọ̀ọ́ni ò kí ń mú rùkẹ̀rẹ̀ dání, Aláàfin mọ́ mú rùkẹ̀rẹ̀ dání. Gbogbo ibi tí Aláàfin lọ sí ní mú rùkẹ̀rẹ̀ lọ, ńbẹ̀ kọ́ là ń lọ. Wọ́n jọ pàdé níbi ètò ọ̀hún. Aláàfin ti wà níkàlẹ̀, Ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti wà níkàlẹ̀, Olúbàdàn ló dé kàn. Olúbàdàn lọ káwọn olóṣèlú, Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnà Ṣèyí Mákindé. Èmi àtẹnìkan sọ̀rọ̀ kan lónìí ń pé láyé àtijọ́, kábíyèsí ní máa ń sọ ẹni tí yóò jẹ alága ìjọba àbílẹ̀, ṣùgbọ́n lónìí alága ìjọba àbílẹ̀ ni yóò sọ ẹni tá a fi jẹ ọba láàrin ìlú. Gbogbo àwọn nǹkan yẹn ti yí papọ̀ mọ́ra wọn, irrespective tí ò kórí. Àwọn àpèrè kan ń bẹ tó sì ní ọ̀wọ̀ àtàpọ́nlé. Nínú wọn lọ ni, nínú wọn lálàáfin, nínú wọn lolúbàdàn, nínú wọn lọ́lá Ọwá Ọbọ̀kún, nínú wọn láláké, nínú wọn láwùjalẹ̀ àti bẹ́ẹ̀, nínú wọn náà ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, nínú wọn làtáọ̀jà Òṣogbo, Tìmí Ẹdẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, bàbá wa béèrè pé kí ni tó ṣẹlẹ̀. Mo mọ̀ pé àmọ̀ràn bí ní Ọ̀yọ́ ni yóò dà bẹ́yìn bá lẹ́ẹ̀mọ́ tí ń ṣẹlẹ̀, tá a gbé kété omi lérí sí tún béèrè wípé sódò là ń lọ ní àbókò. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé wọn a máa fi kété rúgí lóko? Ó túmọ̀ sí pé kò sí bẹ́ẹ̀ ṣe máa sọ pé ẹ̀ ń kọjá lórí ìtàkùn ayélujára tẹ́ ẹ̀ ní rí ràlẹ̀ràlẹ̀ tàbí gbọ́ ràlẹ̀ràlẹ̀ nǹkan tí ń ṣẹlẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ ń lo nítànkìtàn. Ọmọ Ọ̀yọ́ ló fẹ́ tún tán lẹ káàró òjíire kọ níbi tọ́lọ́run ti mú wọn, tọ́lọ́run ti májá wọn tégbò mú lórí. Òní wípé kò sí bí wọ́n sì sọ̀tà ara wọn tí wọn ò ní fi Ilé Ifẹ̀ kún. Pẹ̀lú ògo Ọlọ́run, àwa ò ní pẹ́ já Ilé Ifẹ̀ kúò lára àtàn Ọ̀yọ́ Ìsẹ̀yìn, Ọ̀yọ́ tatijọ́. Mo fẹ́ lè sọ wípé ìran Oòduà, ìran Ọ̀rànmíyàn, ó ti tán láyé Aláàfin Onígbógí. Ńbẹ nǹkan là ń lọ, àsìkò ń bọ̀ o, tá a máa wọnú ẹ̀ sánsan lélẹ̀, tó túmọ̀ sí wípé Aláàfin Abíọ́dún Adégoólú, àrọ́bá ìtàn jẹ́ kó yé wa wípé ọ̀tàn mọ́ Bọ̀gú, torí àwọn tí wọ́n ń jẹ Basọ̀run, àwọn tí wọ́n ń jẹ́ Ọ̀yọ́mèsì, Tápà, Bọ̀gú, Ìbàrìbá náà ni wọ́n lélẹ̀, tí wọ́n jẹ́ kó yé wa wípé ìran Basọ̀run kan ni Aláàfin Adégoólú. Àwọn Basọ̀run dẹ̀ ni wọ́n ń fi ọba jẹ, àwọn wọn yọba kúrò nípò. Àákò ń bọ̀ tá à ń bọ̀ lórí ibẹ̀. Ibẹ̀ nǹkan ni mo fẹ́ lọ lónìí. Kí ló bí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí tó ìdí pé ọba yẹ̀yẹ́, ọba ń gbàgede? Torí yẹ̀yẹ́ kan ò ju eléyìí lọ o, àbùkù kan ò ju eléyìí lọ, ẹ̀sìn kan ò ju eléyìí lọ. The whole Aláàfin of Ọ̀yọ́, ó wá nawọ́ sí bàbá Olúbàdàn. Bàbá Olúbàdàn kọ̀ pàkọ́, wọn ò gba owó ẹ̀ láti jẹ́ kó mọ̀ wípé bí ṣe é rí lára èèyàn bí èèyàn bá ṣe bẹ́ẹ̀ fún èèyàn. Now, àwọn ọmọ Ọ̀yọ́ wọ́n bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ ìtànkìtàn. Ṣé ẹ gbàgbé, lára àwọn ọmọ Ọ̀yọ́ ló sọ̀rọ̀ àlùfànṣá sí bàbá Olúbàdàn, Ọba Aládọjà, ní kọ̀pẹ́kọ̀pẹ́ nínú ọdún tó lọ yìí, tó ń sọ fún bàbá pé Aláàfin ò ṣeé rí fín, kí wọ́n mọ̀ rí Aláàfin fín. Ọ̀rọ̀ ń bọ̀, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́. One, Ọ̀yọ́ ń sọ̀rọ̀ kan wípé kò yẹ kí tan adìẹ ó di pínpín, baálé ilé ìbá àdí mẹ́ta jù bẹ́ẹ̀ lọ. Ṣe mọ̀ pé bí baálé ilé bá jẹ́ méjì méjì ní tan adìẹ, kíkan mú kan, kíkan mú kan níyọ́ jẹ́. Ńgbà baálé ilé ti wá pé mẹ́ta, dandan ni ká pín tan adìẹ. Kábíyèsí Ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn náà ni wọ́n ní wọ́n mọ̀ pé ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ara wọn. Èròǹgbà ìgbésẹ̀ tí kò dùn mọ́ Aláàfin àti Ọ̀yọ́ nú, torí pé àwọn ni wọ́n ń jìjà àgbà. Ẹnikẹ́ni tí bá ti ń jìjà àgbà kì í ṣàgbàlagbà, a jẹ́ pé ipò yẹn ò tọ́ sí i. Ntọ́ bá tọ́ sí yàn, wọ́n máa ń kà á kún pé èèyàn tọ́ sí ni. Àwa kọ́ la sọ pé Ọ̀ọ̀ni lolórí aládé. Ìtàn ló sọ bẹ́ẹ̀ wípé Ọ̀ọ̀ni lolórí aládé. Gbogbo ọmọ kóòtù òjíire bí wọ́n gbà bẹ́ẹ̀ pọ̀ Ọ̀ọ̀ni lolórí aládé. Kennedy, àyàfi ẹni tó bá lè sọ fún wa pé Yorùbá lòun o, ọmọ Oòduà lòun o, ọmọ káàró òjíire lòun o, ṣùgbọ́n ìran òun ò wá láti Ilé Ifẹ̀, kó wá sọ ibi tí ìran wọn ti jáde wá. Ọ̀yọ́ fẹ́ tó tàn kọ. Mò ń gbọ́ tí kan nínú àwọn ọmọ Ọ̀yọ́ tó fi àpilẹ̀kọ kan síta tó ń ṣépè wípé ẹnikẹ́ni tó bá tó pe Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ ní baba Aláàfin, bí ó ṣe rí fún bí ó ṣe rí fọmọ ẹ̀ lélẹ́yìí. Well, ẹni dèrú lérú ń tọ̀, elékelèké yé ń tá a bá ṣe ní yé ni. Ẹ ń bá sọ̀kù làgbọ̀nrín àbí ẹ ń bá sọ̀kù lùrókò, òun náà ni òkú ọ̀ padà lọ bá. Ohun tó sọ̀rọ̀ náà ló lọ̀rọ̀. Now, n tó ń gbìyànjú àti sọ òun ni wípé àwọn kì í ṣe ìran Odùduwà mọ́. Wọ́n ní Ọ̀kànbí ni bàbá wọn. Ó dá ta ló bí Ọ̀kànbí? Wọ́n láwọn ọmọ bàbá Ọ̀kànbí. Mo ń bọ̀ wá tú ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́ o, ẹ mọ́ gbàgbé o. Mo ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá sọ pátápátá.
Lèmi Àkàndọ̀rọ̀ Awíkonko máa fi fún ọ lésì. Ṣe mọ̀ pé bí ò sí ní tó ṣe ẹ̀sẹ̀ kì í dédé sẹ́, báwọn ò bá sọ̀kò, èmi ò ní sògúlùtù. Bí nǹkan kan ò bá wá látọ̀yọ́, kò sí ní ta fẹ́ fèsì sí. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹ̀ ń sọ̀kúta lu ni ló béèrè ìdàrú padà. Now, lórí ìṣẹ̀lẹ̀ ilé ìtọ́sẹ̀lẹ̀ yìí, àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n jókòó, wọ́n wá tí wọ́n ó ṣe tì wọ́n ò rí, wọ́n wá tí wọ́n sọ tì wọ́n ò rí. Wọ́n fẹ́ run ẹnu wọn bíi diarrhea, wọ́n fẹ́ run ẹnu wọn bí ẹ̀rọ ọlọ́ta, wọ́n fẹ́ run ẹnu wọn bíi generator. Wọ́n ní kò yẹ kí Aláàfin ọmọ bá Olúbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pín ipò olórí alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, pé bí àrífín ni, torí pé Aláàfin ló fi pé baálẹ̀ ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, Aláàfin ló fi wọ́n jọba. Ìwádìí ìjìnlẹ̀ wá jẹ́ kó yé àwa, especially me, because òpìtàn wọn ń bàdàn tó jẹ́ pé kò sí tàn míì tó ń fẹ́ pamọ́, ìtàn Ọ̀yọ́ àti Aláàfin ni. Báláàfin ṣe jó lórí aládé, báwa tó kù tá ń sọ̀tàn fi jẹ́ aláàlọ́ tá a kì í sòpìtàn. Ọjọ́ yé wa wípé Aláàfin ló lórí aládé, àti pàápàá gbogbo ohun tá a bá ń sọ, ká fi ẹ̀rí back ẹ̀ nídìí. Bí ó bá ti sẹ́rí ń bẹ̀, bí ó bá ti sẹ́rí ń bẹ̀, àlọ́ là ń pa. Àwa fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, òpìtàn wọn ń bàdàn, Ọ̀yọ́ gbà wípé Ọ̀kànbí ló bí Ọ̀rànmíyàn. Document wo ló back ẹ̀ up wípé Ọ̀kànbí ló bí Ọ̀rànmíyàn? Ńbo làkọọ́lẹ̀ yẹn wà? Ta ló document ẹ̀? Archive wo náà fi sí? Gazette wo ló gazette ẹ̀? So ìwádìí ìjìnlẹ̀ jẹ́ kó yé wa wípé Aláàfin Ọ̀yọ́ ọ̀gbà náà gan-an kò fẹ́ jẹ́ kí wọ́n fi Ṣọ̀ún jọba, kò fẹ́ jẹ́ kí wọ́n sọ Olúbàdàn dọba. Ojú láì nírú, ẹnu láì níyọ̀. Ẹ ń bá rẹ̀ kẹ́ ìyàwó ọdẹ, ó yẹ kó mọ̀ pé kan gbọ́dọ̀ tóbi jù kan lọ fún ẹran jíjẹ. Bọ́ ọ bá rògbòmọ̀ṣọ́, ọmọ bí development ṣe dé bá Ògbómọ̀ṣọ́ tó. Bọ́ ọ bá dé Ìbàdàn, ò nídìí kí wọ́n ẹ̀sẹ̀ máa sọ fún ọ. In fact gan, tá a bá fẹ́ sọ ní ti development àti ìdàgbàsókè, Olúbàdàn nìkan ló yẹ kó máa jẹ́ o alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ láì sí àìpẹ̀lẹ́ anybody, because a bá gbé lórí ìdìbò pé ókè o, ẹjẹ́ àdìbò pẹ̀lẹ́kùnjẹkùn o, àwọn ìjọba àbílẹ̀ kí wọ́n dìbò fúnra wọn, Olúbàdàn ni ó máa jẹ́ títí ayé o, because ìdàgbàsókè tó dé bá ilẹ̀ Ìbàdàn ó kú òní kèrémí ó times 100 Ọ̀yọ́. Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mọdé ọmọ Àtìbà kò yàtọ̀ sábúlé ko lónìí. With due respect, I do say it pé èmi gangan fúnra lára mi, Ọ̀yọ́ ni mí. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ now, because ìdàgbàsókè tẹ́ rò pó dé bá Ọ̀yọ́, Ọ̀yọ́ yàtọ̀ sí normal ìlú. Ọ̀yọ́ wá sí fi wé Ìbàdàn. Bàbá la fẹ́ sọ́ dìjà nísìnyí, mo sọ bí ọ̀rọ̀ ni o, ká sọ pé ìlú kan lè gbógun sílùú kejì. Ṣé Ìbàdàn tẹ́ rí òun, Ọ̀yọ́ tó ìlú tó lágbára tó lè gbógun sí Ìbàdàn? Ìbàdàn gangan ló protect Ọ̀yọ́ àti sọ níta ìrísí wà. Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́ ló protect Ọ̀yọ́, because Àtìbà ò lè dáfira rẹ̀ jọba. Olúyọ̀lé, Kúrúnmí àti Tóyèjẹ, àwọn ni wọ́n protect Ọ̀yọ́, because a ti sọ láìmọye ìgbà, ọ̀já tó nílẹ̀ ibi tí Ọ̀yọ́ Ọ̀sẹ̀yìn wà, ọmọ Ògbómọ̀ṣọ́ ló ti wá. Àgọ́ ni wọ́n pa á bẹ̀, oko ni wọ́n ń dá ń bẹ̀. Àtìbà lórí rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ débẹ̀, ń gbó sì débẹ̀. Ẹjẹ́ mọ́ pẹ́ mọ́ ń bì yìí tí ọba fi tákòókò kan mọ́ ń padà láti lọ gba Ọ̀yọ́ Kàtúngà padà ń ló fi débẹ̀. Bí eré bí àwàdà, wọ́n ní kí ọ̀já ọmọ gbàlejò, ọ̀já gbàlejò. Wọ́n ní kí ọ̀já ó sọ́ra fàlejò tó gbà, ọ̀já ò gbà, ọ̀já ò gbọ́. Ọ̀já fọkàn tán, ó fọkàn tán Àtìbà. Kátó wí kátó fọ, ọ̀já kú. Ẹlẹ́bú tọ́jà búrò rẹ̀, òun náà tún ṣe bí ọgbọ̀rún lọ. Àtìbá pa àwọn ọmọ ọ̀já, ẹ wá ń bì, ẹja fọwọ́sowọ́pọ̀, ẹ ṣe já kọ́kọ́ sọ ìhà yín di Ọ̀yọ́ padà, ká pè ní Àgọ́dọ̀yọ́, ká sọ àgọ́ yìí, ká sọ dọ̀yọ́. Wọ́n sọ Àgọ́dọ̀yọ́, ó promise wọn nípò kan láàrin àwọn Ọ̀yọ́mèsì lélẹ́yìí tó jẹ́ oyè Àṣìpa. Now, oyè Àṣìpa díù lórí bàbá wa Àmùdá Ọlọ́run Òṣèbí, kọ́lọ̀ fọ̀rùn kọ́lọ̀ dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rí. Now, Látìgbà náà, Ọ̀yọ́ ọ̀gbà náà ò lágbára mọ́. Ọ̀yọ́ Empire táwọn Fúlàní, àwọn Ṣítà, ọmọ Álímì tí wọ́n ti bàjẹ́, tí wọ́n ti dàwó, tí wọ́n má láàfin Olúewu, tí wọ́n pa Wàrúkúrà Bàrùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, eléyìí ò ti wó. N ti ń jẹ́ empire ò sí mọ́, because ọ̀pọ̀lọpọ̀ empire náà ló wà káàkiri àgbáyé tí wọn ò mímọ́, tí wọn ò dẹ̀ pera wọn lẹ́mpire mọ́. Ọ̀yọ́ nìkan ló dúró lórí ògo àná. Well, ẹ mọ̀jà aláàgùn jìnnà. Ògo àná yẹn làwọn ọmọ Ọ̀yọ́ dúró lé lórí. N tó bí wàhálà tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Wọ́n ní Aláàfin ò gbọ́dọ̀ respect Ọọ̀ni. Àwọn kan tiẹ̀ ní kò yẹ kán máa lo His Imperial Majesty fọ́ọ̀ni, torí pé Ọọ̀ni ò ní empire. Àwọn àgbà Yorùbá wa ní kò sí empire kan tó ju tọ̀yọ́ tí Ilé Ifẹ̀ lọ, kò sí kingdom kan tó ju Ilé Ifẹ̀ lọ. Bọ́mọ ẹni bá dáa ju ni lọ, kò sọ wípé ọmọ náà ti di bàbá. Ọ̀yọ́ nìkan ni ọgbà bẹ́ẹ̀. Wọ́n ní bàbá lè ju ọmọ lọ. Ó rékè ńlọ wá ń bí gbogbo ẹ̀sìn, àbùkù, ẹ̀tẹ́ tó ń ṣẹlẹ̀ sálàáfin. Mo mọ̀ pé gbogbo yín lè testify nípa kẹ́dọ̀ọ́ra kónkó. Mo ti sọ gẹ́gẹ́ bí vision síwájú pé chapter lọ̀rọ̀ yìí o. Ńgbà tá a bá fi máa close ẹ̀, iyì àtàpọ́nlé kékeré tó ṣẹ́kù lára Ọ̀yọ́ yóò jó, iyì àtàpọ́nlé kékeré tó ṣẹ́kù lára Aláàfin yóò di rámọ́tà. Ńlá tí wàá ń rí yìí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn yìí ńlá ń pè ní tips of iceberg. Ẹ̀já béèrè lọ́wọ́ ara wa, bí ọba tó ẹ̀rù ṣé kò tó ṣáájú? Ká tiẹ̀ sọ wípé ó dá o, Ọ̀yọ́ empire sì wà o, Aláàfin ló fi Olúbàdàn jọba o, ọjọ́ orí ń kọ́, ńbo la fi wọ ọmọlúàbí sí? Kí ni ọba Ọ̀wọ́adé tí ìgbésẹ̀ ní gbèsè ayé ẹ̀, kí ló tí ì dà nínú tẹ̀dá ń dà ká tó wá fi wé Senator Adéwọ̀lú Ládọjà, ẹni tí kádàrá ẹ̀ ò common? Ó ti jẹ senator, ó ti jẹ gómìnà, ó tún wá jẹ Olúbàdàn. Lélẹ̀ tó túmọ̀ sí pé gbogbo téèyàn ń jẹ́ láyé ńlọ́jẹ́. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ipò mọ́gàjí, ó wá ń graduate, ó ń graduate, tó fi dé balógun, tó fi dé kan, tó fi padà wá jẹ Olúbàdàn. Eléyìí tó l'achievement. Mo jẹ́rìí wípé ká ní kábíyèsí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ ló wà lórí ìjókòó tí Aláàfin ń bọ̀ bẹ́ẹ̀, orí ìdúró làwọn méjèèjì máa pàdé ara wọn. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ jẹ́ ká mọ̀ wípé ìgbéraga tí síwájú ìparun ó wà lára ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, torí pé kò sí nǹkan tó ní kọ́ba Ọ̀wọ́adé ọmọ lè dìde láti pàdé Olúbàdàn. Ṣùgbọ́n ọ̀tẹ̀ àgbàdo tí ò lè tánu ọmọ àparò tí wọ́n fọn sínú fèrè tí fèrè ń fọ́n síta ló bí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ wá wo ẹ̀sín, ẹ wá wo àbùkù. Aláàfin nawọ́, Olúbàdàn owó bẹ̀, Olúbàdàn ò dá lóhùn. Ẹ ti wo fídíò yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ já tún padà wò ó kó lè wà lákọọ́lẹ̀, kó lè wà on record.
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wa ń bí bí òkú kan ní onítọ̀ọ́dí méjì lọ́dọ̀ ìyá òun.
Bó o lẹ ṣe rí sí, ó dùn àbí àkọ́dá orónù tí kì í dàbí àdágbẹ̀yìn. Àwọn èèyàn kan sọ bẹ́yà ó ṣèèṣì ni, bóyá bàbá wo Olúbàdàn mú bàbá wa mọ̀ọ́mọ̀ ni, òòrójú tẹ́kùn fi gbé wọlé ni, ó ti rójú olóró sí. Tó ìwọ làbọ̀rọ̀ wa máa nawọ́ kúńtákúńtà arọ́ kan káàkiri bí ọwọ́ elégbèdè lórí ìjókòó ń bẹ̀ without any concern. Kò sí ẹ̀rín, kò sí nǹkan kan akànwá. Èmi ò ó yẹ ó jẹ́ àkọ́kọ́ nú ọba tí mo máa rí tó máa tá a máa béèrè wípé ṣé sọ́jà lẹ́ni ni àbí sọ́jà ló yẹ kó máa ṣe. Well, to the best of my understanding, ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn náà ti ń béèrè lọ gómìnà Ṣèyí Mákindé, gómìnà dáhùn. À ń béèrè lọ bàbá wa Adéwọ̀lú Ládọjà, bàbá lòun ò sọ̀rọ̀. Àwọn èèyàn kan wá ń pè pé wọ́n ń pè fún dialogue, ń gbẹ ibi táwọn ọba aládé ń bára wọn lọ yìí kò ní dá o, kò sì ní sàǹfààní kankan fún ilẹ̀ káàrọ̀ òjíire. Èmi wá ní àgbà tí ọ̀kẹ́ ń sọ̀rọ̀ ńlọ ẹ̀sẹ̀ fẹ́ wá kan tán sáré yìí, á sì gbé ń sáré gan, ẹ sáré gan, ẹsẹ̀ yín ọmọ kan yín nípa kọ́, torí pé moment tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ti kọjá, ẹ rà àǹfààní àti sọ̀rọ̀. Gbogbo ọ̀ràn táwọn ọmọ Ọ̀yọ́ ń dá nísìn, ṣé ẹ mọ̀ wọ́n dáadáa? Àwọn tó kóra wọn sábẹ́ platform tó ń pè ní Ọmọ Ọ̀yọ́ group lórí social media, ìkànnì ọgbọ́n, Ọ̀yọ́ Legacy Diary, Ọ̀yọ́ Legacy Diary, Ọ̀yọ́ Legacies, Ajíṣebí Ọ̀yọ́, Adédayọ̀ Victor àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn tó kù wọn náà. Gbogbo wọn, ẹnìkankan lọ́yọ̀ọ́ ò rí wọn pè sí kọ̀rọ̀, pè wọ́n sí bàbá pé kí wọ́n sinmi ìdúnkookò, kán sinmi tẹ̀m̀bẹ̀lẹ̀kun, kán sinmi wàhálà tẹ́nìkan kò bá wọn fà. Kò wá sẹ́ni tó sọ fún wọn, àìwá rẹ̀ èèyàn kankan sọ fún wọn. Bí wọ́n bá dákẹ́ lọ́la, àwa tó kù ò ní dákẹ́ mọ́, tọ́ra àti fún wọn lórí ọ̀fẹ́ láti sinmi, láti panu mọ́. Ṣùgbọ́n wọ́n rí i gẹ́gẹ́ bí opportunity fáwọn láti jáde bó ṣe wu àwọn. Oríṣiríṣi picture náà ń gbé jáde pẹ̀lú Ọọ̀ni, wọ́n lè bọ́ra wọn hò láì kìí sọ ni.
Kí ló gbé wọn wá sórí ìkànnì lówùúrọ̀ kùtù yìí? Kò ju fídíò kan tá a rí lánàá, ó mọ̀ jọni lójú gidi gan mọ̀ ni. Ẹ̀yin ènìyàn wa, à ń pè ọ̀rọ̀ yìí ní òwe ọ̀wẹ̀, ó ń láàárọ̀ nú. Ọ̀wẹ̀ la pè é, ṣùgbọ́n tí ń láàárọ̀ nú. Ìdí tó jẹ́ kó rí báyìí ni pé ọ̀rọ̀ nípa Aláàfin àti Olúbàdàn àti bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tá a rí wọn lánàá, ẹ̀yìn àgbààgbà, ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ awẹ́wà, kì í sì sọ̀rọ̀ eré, kì í sọ̀rọ̀ àwàdà. Ọ̀rọ̀ tí gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dákẹ́ lé lórí ni. Inú mi sì dùn pé lákòókò tá a wà yìí, àwọn àgbààgbà sì ń bẹ lórílẹ̀ tí wọ́n lè dá sí ọ̀rọ̀ yìí. Afẹ́kẹ́ ẹ bá wa yanjú ẹ̀. Irú bàbá wa Matthew Òkìkíọlá Ọbásanjọ́, inú wa dùn pé wà láyé lásìkò yìí. Ẹ wá ojútùú sọ̀rọ̀ tó wà láàrin Aláàfin, Olúbàdàn, Ọọ̀ni àti bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ yìí kó bá bàa dogun, kó bá dọdẹ, òun ló jẹ́ kí n máa ké gbàjarè tẹ́rí tí mò ń ké yìí. Ẹ jọ̀ọ́, àfẹlẹ́dùn àfi bẹ̀yìn, afalẹ́lẹ̀ ilẹ̀ Yorùbá fi bẹ̀yìn, ẹ wá ojútùú sí i. Kò dá ní gbangba ta kí a máa fi irú ewu tó fi lọ́ra wọn lónìí, ká máa fi lọ káwọn àgbààgbà tá a rí tá a dá mọ̀, ká máa fi irú nǹkan báyìí lọ́ra wọn. Kò bójúmu, kò bójúmu. Bàbá wa Dìbò Kẹ̀sìntìn, ẹ̀yin náà wà láyé lónìí, inú mi dùn pé gbogbo yín wà láyé, ẹ̀mí yín ń bẹ pẹ̀lú àlàáfíà ara. Bàbá, gbogbo tẹ bá tó lè dá, afẹ́kẹ́ dá sọ̀rọ̀ yìí, bó ṣe ká ẹ pàpérò lórí ẹ̀, ẹ jẹ́ kọ́rọ̀ yìí wá sópin ìgbàgbé, ẹ wá gbó dẹ́kun fún un. Bàbá wa Fásọ̀rọ̀tì, inú mi dùn pé iná wà láyé kẹ́lẹ̀ bá arábòrè jẹ́ fáwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. Bàbá, ẹ wá ojútùú sọ̀rọ̀ tó wà láàrin Aláàfin àtàwọn ọba yòókù nílẹ̀ Yorùbá o. Ẹ wá ojútùú sí gbogbo yín là ń pè báyìí. Ẹ dákun, gbogbo ẹni tó bá bá rí fọ́nrán yìí, kó bá wa fọ́n káàkiri, kan jẹ́ kó ká àwọn tá à ń dárúkọ yìí lára. Ẹ jẹ́ ó kàn wọ́n lára. Bàbá Bísí Àkàndé nílé Ìlá, ẹ mọ́ sàsọ pé ìlérí ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí ti kọjá bá a ṣe rò ó. Ẹ mọ́ sàsọ pé yè ẹni ẹ wá ojútùú sí, ẹ wá gbódẹ́kun fáwọn ọba yìí lákòókò tá a wà yìí. Bàbá wa bàbá tán ní kí lórúkọ kúlọ̀ ṣe kúlà yìí, gbogbo orúkọ wọn, bàbá Ọkọya, inú mi dùn. Bàbá Razak Ọkọya, Àkànní Ọkọya, kí bàbá Àkànní Razak Ọkọya kí káwọn náà ó dìde sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ̀yin làgbàgbà tó kù nílẹ̀ Yorùbá tá à ń rí báyìí o, ẹ dìde sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jáde sọ̀rọ̀ Aláàfin pẹ̀lú àwọn ọba yòókù nílẹ̀ Yorùbá, toró dàbí ẹni pé Aláàfin nìkan ló ń dá dúró táwọn ọba yòókù tí wọn ò bá ṣe. Nítorí sí Aláàfin ní àìpọ́ bá ṣe mistake, sorry to say it, ìgbésẹ̀ kan l'Aláàfin gbé tó kọ́ sí gbogbo wàhálà yìí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédú yìí, tá a bá dé ká pé ní ká pé jìkà máa rojọ́, ọ̀rọ̀ lè má tán. Ẹ kàn wá gbó dẹ́kun fún ni, ẹ wá gbogbo ọ̀nà tẹ́ lè fi yanjú ọ̀rọ̀ tó wà láàrin wọn tí gbogbo ó fi rí gbé, tí ó fi rí gbé. Bàbá mi Kábíyèsí Olúbàdàn ti tòní, abẹ̀yìn lẹ́ni, ẹ jìbù rẹ̀, àwọn olùgbẹ̀bẹ̀, ẹ jìbù rẹ̀. Ibi tẹ́ ẹ gbé lọ yẹn ti lágbára jù, ibi tẹ́ ẹ gbé lọ ó lágbára púpọ̀. Yorùbá sì máa sọ̀rọ̀ kan, àwọn ará Ìbàdàn wọn á máa pa àṣàmọ̀ kan, wọ́n ní Ìbàdàn lọ́mọ ọmọ láyípo. Mo rí pé ẹ ti ń fọwọ́ láyípo, ẹ ti fi hàn lórí ọ̀rọ̀ tó wà láàrin ẹ̀yin àti Aláàfin. Mo wá bẹ̀ yín, mo tù yín, mo fòtú fẹ́ bẹ̀ yín, mo fa alálẹ̀ Ìbàdàn mo fi bẹ̀ yín, mo fòkè méjèèjì Ìbàdàn mo fi bẹ̀ yín, mo fi ilẹ̀ ògèrè afọkọ́yẹrí mo fi bẹ̀ yín, mo fi gbogbo àwọn tẹ́ gbà fúnlẹ̀ Yorùbá mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí, ẹ jẹ́ kó lodò lọ sinmi. Ẹ yáfẹ́ Aláàfin, ẹ yáfẹ́ rẹ̀. Ìtẹ́ ń dánwò síra yín níta gbangba yìí kò bójú mu tó. Bàbá, ẹ má jẹ́ ń parọ́ tàn yín jẹ. Tá a bá ní Aláàfin wípé àwọn kan ló kó sálàáfin nínú tán sọ Aláàfin dáńtá Aláàfin dà yìí, àwọn èèyàn ò ní tálàáfin náà bá níwà burúkú lọ́wọ́, kò yẹ káwọn náà bá débi táwọn náà bá déhùn. Ṣùgbọ́n ẹ wá wò ó wípé kòun ní kòun ní mọ̀ ní lóyìn ká ní lọ, ilẹ̀ Yorùbá ó bàjẹ́. Tẹ́yìn bá gbé báláàfin ṣe gbé, ẹ bà nǹkan jẹ́, ẹ bà nǹkan jẹ́ o. Bàbá, mo tó bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, mo sì bẹ̀ bàbá wa Aláàfin náà, gbogbo tó lè tẹ̀lé máa gbọ́ ọ̀rùn, gbogbo tó lè máa jẹ́dùn ọkàn, ẹ tọ̀ àwọn àgbààgbà lọ́lẹ̀ Yorùbá kí wọ́n wójútùú sí gbogbo bí tẹ́ ẹ lọ ọ̀nà Sókótó lọ ọ̀nà kíní. Àwọn èèyàn ò ní forí jì yín nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tí ò fẹ́ bá yín ṣe. Gbogbo à ń lọ sọ́dọ̀ Kwara Emir Ìlọrin, à ń lọ sọ́dọ̀ Emir Sokoto, kò sẹ́dá láàyè tí ò fẹ́ bá yín ṣe nílẹ̀ Yorùbá. Àwọn èèyàn máa rí yín bí ọ̀tá ilẹ̀ Yorùbá ni, bí agbésùmọ̀mí. Ìdí nìyẹn tẹ́ ẹ fẹ́ gbogbo tẹ́ ẹ rí gbogbo tẹ́ ẹ rí. Àwọn tó ń yàn yín pé kẹ́ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, àwọn èèyàn ni wọ́n fẹ́ máa gbé, wọ́n fẹ́ máa fi ojú yín, wọ́n fẹ́ kó máa fi rí tí ò dáa. Àìsọ búburú, àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Mo bẹ̀ yín ni, torí àwọn tí wọn ò rí fọ́nrán yẹn, màá gbé fọ́nrán yẹn wọlé sí. Mo fẹ́ kẹ́ ẹ wo ohun tó ṣẹlẹ̀ láàrin bàbá wa Olúbàdàn àtàláàfin lónìí níbi àpèjẹ kan tí wọ́n wà.
Of course, as we proceed in the recognition.
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wá ń bí bí òkú kan ní onítọ̀ọ́dí méjì lọ́dọ̀ ìyá àwọn.
Ṣe é pé kò bójú mu? Tẹ́ ẹ bá ti fẹ́ kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́ pátápátá, ẹ gbọ́dọ̀ wá gbódẹ́kun fún taari tó ṣẹlẹ̀ hùn. Kò dáa rárá, kò buyì kúnyàn. Mi ní sọ yìí báyìí lọ lórí àárín yẹn. Tọ́ apá kejì ètò yìí tá a máa fi tó yín létí níbi ìjẹta síjẹrin, agbọ́n táwọn agbésùnmọ̀mí lọ dánwò nínú National Park, Old Ọ̀yọ́ Empire lọ́yọ̀ọ́lé, Ọ̀yọ́ tó tú Ọ̀yọ́ ọ̀nà kí ló kọ́ ìlú àwọn ìyá mìtì iná Sẹpẹtẹ́rì. Sẹpẹtẹrí, ẹnìkan ní káwọn gbọ́n Sẹpẹtẹrí wọn pé Sẹpẹtẹrí ni Sẹpẹtẹrí, àdúgbò yẹn ní Ọ̀yọ́ ilé wà ní.
Ọ̀yọ́ jọ̀hún tán pè ní National Museum Park, Old Ọ̀yọ́ Empire. Mo rántí pé bí ọdún 2 sẹ́yìn táwa náà lọ ságbègbè yẹn, ààríbẹ̀ yẹn wọ̀ nítorí gbogbo àwọn security, àwọn army tó wà lẹ́nu ọ̀nà ń jẹ́ kó mọ iye wa wípé àwọn ò guarantee safety wa, pé torí àwọn agbésùnmọ̀mí wọ́n lo inú igbó yẹn láti fi ṣọṣẹ́ burúkú lágbègbè yẹn. Even tílẹ̀ bá ṣú báyẹn, tí bá ṣe pa gbé mọ́tò lọ, kò sí mọ́tò tí ó gbéyàn látọ̀yọ́ lákòókò tá a lọ yẹn tó sọ pé òun fẹ́ kọrí sọ́nà bẹ̀, kò sí. A ní láti padà wá sọ Òṣogbo lálẹ́ ẹjọ́ tá a lọ, lọ́jọ́ tá a lọ síbi tá a lọ sọ́yọ́ yìí, alẹ́ la fi wọ Òṣogbo. Kí mo fẹ́ fàyọ̀ bẹ̀ ni pé àwa gbọ́ ọ̀rọ̀ àti bí ọdún 2 sẹ́yìn, àwa padà rí pé àwọn agbésùnmọ̀mí yìí ó ti ń di lemọ́lemọ́, ó ń di lemọ́lemọ́. Ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí tí Trump wá fight láìpẹ́ yìí, a rí pé kíní yẹn kò dáwọ́ dúró, ó sì continue nítorí agenda àwọn baba ńlá tiwọn táwọn nurse wọn ò dáwọ́ ìgbésùnmọ̀mí dúró. Ẹ fẹ́ fi tipátipá sọ̀rọ̀ Islamize Nàìjíríà, ẹ sì fẹ́ fi tipátipá gbalẹ̀ onílẹ̀, ẹ fẹ́ conquer wa, kẹ́ ẹ gbèdé ẹnu wa, kẹ́ ẹ gba àṣà wa lọ́wọ́ wa nílẹ̀ Yorùbá. Èyí ṣe bẹ́ẹ̀ yìí ló yẹ kó jẹ́ priority àwọn ọba ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n lè Ọlọ́run ò jórí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn. Àwọn àfikún wọn bára wọn fa àdìgbọ̀n, èmi ò jù ọ́, ìwọ ò jù mí. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ tí òyìnbó kan sọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn ní ìlú Amẹ́ríkà. Kẹ́ wo àwọn nǹkan tó ṣẹlẹ̀, má tó léra wọn ni. Ẹ lọ wo tó òyìnbó kan sọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, advice tí wọ́n fún Amẹ́ríkà. Àwọn European láwọn regret báwọn gba ẹ̀sìn lálejò, ẹ̀sìn pàápàá jùlọ ẹ̀sìn Islam ní ọ̀dọ̀ tiwọn, bóun ló ṣàkóbá fáwọn lónìí, pé kámẹ́ríkà wà very careful lórí ìgbà ẹ̀sìn. Kó wá tó dà báyẹn, kó yìnbọn yẹn tó give speech yẹn, ẹ kọ́kọ́ wo reaction kan, argument láàrin àwọn Lárúbáwá àtọmọ Amẹ́ríkà, kí ọmọ Lárúbáwá sọ fún ọmọ Amẹ́ríkà pé àwọn làwọn ó padà jogún ilẹ̀ Amẹ́ríkà lọ́wọ́ wọn lójúkorojú, kó mọ sọ fún lẹ́fìí mọ́ ròyìn tán jẹ́. Kẹwàá wo tí Fúlàní kan náà dáwò nínú igbó wa ń bí dédé Ìbàràpá, tó wà àti èèyàn tiwa kan náà jọ ń ta kàngbọ̀n ọ̀rọ̀ sísọ, tí ń sọ fẹ́ni yẹn pé òun ò ní kúrò lórí ilẹ̀ rẹ̀, pé kò sí tó nílẹ̀ ń ṣe. Tó nílẹ̀ yẹn sọ pé kì í máa ṣe ilẹ̀ rẹ̀ mọ̀ ní Fúlàní, ó gbọ́dọ̀ kúrò lórí ilẹ̀ mi o. Ó yarí, ó lóun ò ní kúrò. Kí wọ́n tó wá play speech yìí máa ọmọ Europe yẹn tó fi advice America lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ máa bá mi ká lọ.
Islam's coming to America.
Islam's coming to America?
Yes, it's coming.
Wait, is this going to be Islam?
One day America will become a Muslim state, a Muslim country.
Really?
Tell Trump.
That's never going to happen. That is never going to happen.
Yes, it will happen. God is powerful.
It's never going to. Is that what you want?
God is powerful.
Is that what everybody here wants? You want to see a Muslim
That's what our goal is, to make America Islam.
Really?
Islamic state.
Look, young man, look, Look, look.
Yes. God is powerful.
It's never going to happen.
You control the heart of Americans.
Anyway,
God guides whom He wills.
Over my dead body will this become an Islamic
يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون.
Like this.
Tó mọ dáríjì bàbá rẹ̀ tó lé bí o.
Ọ̀gbọ́.
Kò má ṣe nǹkan.
Ṣé ìwọ ló ní oko?
Lọ́kọ́ kí ni?
Ṣé ìwọ ló ní oko eléyìí?
Lọ́kọ́ kí ni?
Kí ló wá wá sínú oko mi? Mo ní kó kúrò nínú oko mi.
Ìmọ̀ ìkúrò.
O kúrò.
Nǹkan tí ó ṣe fún mi kò ṣe fún mi.
Èmi ò ní ọya yóò jáde kúrò nínú oko mi lèmi ń sọ fún ẹ. Mo ní kó kúrò nínú oko mi ní sọ fún. Ọgbọ́, ọya ẹ dìde, ẹ kúrò nínú oko. Oko tèmi leléyìí, kìí ṣe oko Fílàní. Èmi ti sọ jẹ́mẹ́yìn kó má wọnú oko tèmi.
Fúlàní kí ṣe èèyàn.
Máa gbọ́, èmi ò ní Fílàní kìí ṣe èèyàn, àmọ́ Fílàní kó má wọnú oko tèmi.
Ó sọ bẹ́ẹ̀ ńgbà tí tọ́ba ti kọ́ Yorùbá ni ó.
Ẹ mo ní sọ- Tó bá jẹ́ Yorùbá, Yorùbá kò sí ohun tí Yorùbá fẹ́ wá sí nínú oko mi.
Èrò.
Ọgbọ́, bàbá, dìde, ẹ kúrò nínú oko mi, ẹ máa lọ.
Mi dìde, nǹkan tí ó ṣe fún mi.
Kò sí ohun tèmi ó ṣe fún ọ. Tó bá fẹ́ kábùkù lókun. Tó bá fẹ́ kí àbùkù ilé lókun, dìde, máa lọ.
Ó béèrè mi kí ni mo ṣe, mo ní mo fẹ́ go.
Bàbá, dìde, máa lọ. Oro, ẹ dúró, bàbá, ẹ dúró, bàbá, dìde.
So lẹ́nìí Ayé wa ń rí ẹ̀sìn yìí bí mistake pé táwọn fi gbà á. Ẹ̀sìn tí ó gba freedom lọ́wọ́ èèyàn, èmi ò mọ ibi tí wọ́n wà nínú ayé. Àti inú òkùnkùn la fi bọ́ sínú ìmọ́lẹ̀. Gbọ́ Ọlọ́run náà dẹ̀ sọ wípé lẹ́yìn òkùnkùn bírímù bírímù kí ìmọ́lẹ̀ òde, ìmọ́lẹ̀ dẹ̀ dé. Ṣùgbọ́n àti ìmọ́lẹ̀ wa dé, ṣé ká padà sínú òkùnkùn ni Ọlọ́run ó fi fẹ́ràn wa? Ẹ get gbogbo àwọn kìíní yẹn, ká get ẹ̀ right, because ẹni tá a bí sínú ìmọ́lẹ̀ gbà tí Ọlọ́run tọ́lọ́ bá mọ̀ pé ó yẹ kóbìnrin ó da nǹkan bójú látọ̀run wá, àti ní oyún ló ti nǹkan kan ti bò lójú tí ò ní wá ń ta tí ò fi dénú ayé. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà ìgbà tá a bá ọkọ̀ bá sọ pé òkè ẹ lọ́ máa da nǹkan bójú, but freedom àwọn èèyàn, ẹ sì ẹ jẹ́ kí wọ́n rí ìdùnnú ayé. Àwọn náà dẹ̀ rò pé nǹkan yẹn normal. Ẹ mọ̀ pé in fact, mi mọ̀ bí mo ṣe lè describe ẹ̀, mi mọ̀ bí mo ṣe lè describe ẹ̀, mi mọ̀ bí mo ṣe lè describe ẹ̀. Kìíní yẹn kọ́lá ọba tó láyé tó lọ́run, ọba olùkápọ̀ ọlá, alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo, ọba ajípọ̀jọ́ kúdà, kó sì gbọ́ àánú rẹ̀ wò wá, kó mọ̀jà síyàn, ká mọ́ sí rìn, ká mọ́ ṣe decision make. Ìgbà mi máa ń wà àti take a positive step ní life yóò mọ dẹ́rùbà yẹn nítorí ìhalẹ̀mọ́, àhámọ́ téèyàn, àhámọ́ ìgbà téèyàn ti kíra rẹ̀ bọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ orí ẹ̀sìn bí ìgbà tó yẹ pé lẹ́yìn ẹ̀sìn kò sí nǹkan míì mọ́ àfọ̀run, especially àwọn tó bá embrace Islam, níbi tí kìíní yẹn difficult dé láti filẹ̀, ó máa torment yẹn nínú ẹ̀mí ni pé, ah, ṣé kìí ṣe wrong step mo fẹ́ take yìí? But it's never a wrong step. O choose láàárín liberty àti change, that's just it. Ẹ̀gbọ́n nǹkan tó yìnbọn yẹn sọ dáadáa. Kọ́lá aláàánú kó fi sọ rẹ̀ sọ wá, kó fàbọ̀ rẹ̀ bò wá, kó mọ́jà rìn náà sí, kó mọ́jà ká ṣiṣẹ́.